Lé a ṣì wà lórí ètò yín, ètò wa, ètò Akọ́mọlédè. Orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi ni Adélọ́dún ọmọ Ayẹni, ọmọ wọn ní ìpínlẹ̀ Kwara, ní ìlú ìbílẹ̀ Ìkẹrìn Ọ̀pìn. Èmi lọmọ ẹni kẹrin mẹ́rin bọ̀gbà jíjí ọmọ akẹ́tí náà gàárẹ̀ sọmọ lóore. Ọgbà rẹ́dínà yùtàmúkẹ́ sára kègbóhùn ara rẹ̀, ọmọ olúmọ̀ọ́gùn àdèsòrò ọmọ pẹ̀rọ máa yin pẹ́ra ìmúkóníjẹ́. Ẹ wò ó, mo kíra mi, mo kíra mi, mi ò ríra mi kì tán, nítorí pé èmi mo rí kí ilé bàbá mi. Orin Yorùbá kan sọ wípé mo dáyé mo borí kí bàbá mi, mo dáyé mo borí kí bàbá mi, ọmọ àlè ní lórí kì tí ò mọ̀, ọmọ àlè ní lórí kì tí ò mọ̀, mo dáyé mo borí kí bàbá mi. Fún ìdí èyí, ó ní ìlú kan ní ìpínlẹ̀ wa tí a tún fẹ́ kì, ìlú ńlá, ìlú tó fìlaka, ìlú tí gbogbo ènìyàn ti ń wá oríkì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ mọ oríkì ìlú yìí. Ìlú yìí tóbi gan débi wípé àwọn èèyàn jàǹkànjàǹkàn la bí láti inú ìlú yìí wá. Ṣùgbọ́n ẹ̀yin ará ilé, kí n tó dárúkọ ìlú tí a fẹ́ kì í fún yín, ẹ jẹ́ ká dé yàrá òkè. Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà láti ilé agodo. Ìlú tí mo ní ó tóbi tó fìlaka yìí, ìlú náà ní ẹ mọ̀, ìlú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ ni ìlú tí mò ń sọ tí a fẹ́ kì. Akéwì mi wà lórí ètò, ṣùgbọ́n kákéwì mi tó bá mi kí ìlú Ọ̀yọ́. Wọ́n ní Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Mi ò fẹ́ kí oríkì jìnnà, jẹ́ kí akéwì mi kó bá mi gbá a lẹ́sẹ̀. Akéwì, ẹ káàbọ̀, ẹ bá mi kí oríkì Ọ̀yọ́ fún àwọn aráalé.
Adéyẹmí o, Àtàkùndá o, Láyíwọlá ọmọ Olúkúewu, Adéyẹmí ọmọ Olúkúewu, bàmí Àtàndá l'Aláàfin Ọ̀yọ́ kúkú jẹ́ àpagbé o. Bí Ṣàngó bá pa ní àpagbé, ẹni Ògún bá pa ní àpagbé, ẹni Ṣọ̀pọ̀nná bá pa ní àpagbé, ọmọ àfọ̀njọ́wọ́bọ̀ ẹni re ní ń bọ̀ alábàjẹ́ àti àrẹ̀lẹ̀ Ọ̀yọ́ dòjò yín lọ. Ìjókù l'Aláàfin Ọ̀yọ́ kúkú ń jó, ikú bàbá yèyé aláṣẹ, ìwọ gángan lògà orí ọmọ ikú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ikú tí ń pọ̀ ọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń sọmọ tí ìyá ò gbọ́dọ̀ gbin ni, ẹ̀yin lọ́mọ kú ò gbọ́dọ̀ pa, àrùn káwọn ò gbọ́dọ̀ ṣe, òfòkófò ò gbọ́dọ̀ ṣe bàbá tó bí yín lọ́mọ. Àtàndá Aláàfin Ọ̀yọ́, ojúpọ́n kókó má kọ̀kọ̀ rẹ́ni bájà òun wò gírí kọ̀kọ̀kọ̀, ẹ̀yin lọ́mọ àgbà òjò tí ń bá níjà tí ń gbòde bá bẹni lọ́wọ́ ẹ̀ ní.
Akéwì mi, wọ́n bá mi kí ìlú Ọ̀yọ́, orí mi wọ́n kàn dùn mí pé mi ń ṣọmọ Ọ̀yọ́. Ká ní pé mo jẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, màá máa ná yín lówó, màá máa ná yín náírà, màá máa ná yín lówó, màá máa ná yín náírà. Ẹ̀yin aráalé, oríkì ìlú Ọ̀yọ́ lẹ ti gbọ́ yẹn lórí ètò wa, ètò yín, ètò Akọ́mọlédè. Ẹ má gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá lórí ètò Akọ́mọlédè, a sọ̀rọ̀ nípa òǹkà ilẹ̀ Yorùbá, síta lábídí ni tàbólóǹkà ọ̀kan, èjì, ẹ̀ta, àti pé ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò kọ́ ọmọ wọn ní èdè Yorùbá. Ní ọ̀sẹ̀ yìí lórí ètò Akọ́mọlédè, ohun tí mo mú wá fún yín lórí ètò Akọ́mọlédè, ó jẹ́ nípa ìmúra ilẹ̀ Yorùbá. Tí a bá wò ó ní òde òní, ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàárọ̀ oòjíire wọn ò mọ orí ìmúra tá a mú nílẹ̀ Yorùbá, nítorí wípé àwọn ìmúra ìgbàlódé ti gba ẹwà ìmúra wa sọnù. Tí ẹ bá tiẹ̀ pé ọmọ ò káàárọ̀ oòjíire wípé ṣé o lè dárúkọ orú bí aṣọ mẹ́ta, mẹ́rin tá à ń wọ̀ ní ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wo ò mọ̀. Ara ìmúra ilẹ̀ Yorùbá kan rèé, agbádá. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire wọ́n mọ̀ wípé ara aṣọ ìgbà aṣọ ọmọ Yorùbá ni agbádá. Bẹ́ẹ̀ ló máa sá láwùsá ní wọ agbádá, tó sì jẹ́ wípé àwòkọ́ṣe ilẹ̀ Yorùbá laláùsá náà fi ṣe. Ní ara ìmúra ilẹ̀ Yorùbá ní òde òní, ìmúra Ó ti yàtọ̀ sí tilẹ̀ Yorùbá ní ayé àtijọ́. Tá bá máa múra ní ilẹ̀ káàárọ̀ òjíire, wàá wọ aṣọ, wàá ró ìró tá délẹ̀, tó jẹ́ pé tó bá fẹ́ bẹ̀rẹ̀ mú nǹkan, ara rẹ̀ kankan ò ní sí níta. Ṣùgbọ́n lóde òní, bí káwọn ọmọ wa kán máa wọ ṣòkòtò péńpé, bí kán máa wọ aṣọ kátókàtó, aṣọ tí ò délẹ̀, tí ò dókè, tí kì í ṣe ara ìmúra àṣà àti ìbílẹ̀ wa ní ilẹ̀ Yorùbá. Ẹ̀bi àwọn ọmọ yìí sì tún kọ́, àwọn òbí la ní láti dá lẹ́bi, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ aṣọ yìí, àwọn òbí ló rà á fún àwọn ọmọ wọn. Ohun táwọn ọmọ sì bá lọ́wọ́ òbí, òun ni wọ́n ń wọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn bí sí ayé ọ̀làjú, kò mọ aṣọ tọ́wọ̀ láṣọ káàárọ̀ òjíire. Ìkan mìíràn lára akọ́mọlédè tó rọ̀ mọ́ òun náà ni ìkọlà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kàn ṣáà rí i pé àwọn ènìyàn kọlà. Ìlà láyé òde òní, wọ́n máa fi ń bú ọmọ wípé òrí ó kọlà. Ẹlòmíì àtúmọ̀ àtúmọ̀ fi dáṣà á ní ṣé mo kọlà sóhùn ni. Ìlà ní ilẹ̀ Yorùbá, tí a bá ní ká bi ọ̀pọ̀lọpọ̀ ọmọ, kí ni ìwúlò ìlà kíkọ ní ilẹ̀ Yorùbá, wọn ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ á ní wọ́n kàn fi ṣoge ni, ọ̀pọ̀lọpọ̀ á ní wọ́n kàn fi ba ojú ẹ̀ jẹ́ ni. Kì í ṣe bẹ́ẹ̀. Ní ilẹ̀ káàárọ̀ òjíire, ìlà ó wà lára ohun ẹwà ní ilẹ̀ Yorùbá. Ní ìgbà àtijọ́, ọmọ tí ò bá kọlà kò sí lára ọmọ tó lẹ́wà. Ní ilẹ̀ káàárọ̀ òjíire, ìlà kíkọ pé méjì, ṣùgbọ́n ẹyọ kan ni màá sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ̀yin aráalé, ẹ̀yin lẹ máa bá wa sọ ìlà kíkọ kejì sí abẹ́ ètò tí mo bá ṣe tán. Ìlà kíkọ ó jẹ́ fún ẹwà àti fún ìdánimọ̀. Oríṣiríṣi ilé, oríṣiríṣi ìlú ni wọ́n ní ìlà titi wọn. Ẹ kàn máa rí ìlà lójú ẹlòmíì, àwọn míì á máa kọ kẹ́kẹ́, gọ̀m̀bọ́. Oríṣiríṣi ìlà ló wà. Ó dàbí àpẹẹrẹ kan, ó ní ọmọ kan ní ọjọ́ kan tí wọ́n mú wá sí àdúgbò mi. Ọmọ yìí, ó ní ní ìgbà tí bàbá rẹ̀ wá ṣeṣẹ́ ní ìlú ìyá rẹ̀, ó fún ìyá rẹ̀ lóyún. Iṣẹ́ tún gbé e padà kúrò ní ìlú yìí, ó gbé lọ sí ìlú ibòmíràn. Àtìgbà yẹn ni ò ti rí bàbá ọmọ yìí mọ́. Ṣùgbọ́n ohun kan tí bàbá ọmọ yìí ṣe, ó fún ọmọ náà nílà. Nígbà tó ọmọ dàgbà tó tó bí ọmọ ọdún 22, ó bi ìyá rẹ̀, ó ní wọ́n fi ń bú òun wípé ta ni bàbá òun, ṣé òun ò ní bàbá ni? Ìyá rẹ̀ wá gbéra, ó gbéra, ó lọ sí ìlú ibi tí ó mọ̀ tí ọkọ rẹ̀ dárúkọ pé òun ti wá. Ó tọ̀ àwọn èèyàn lọ, wọ́n wá dé ilé baálẹ̀ kan. Baálẹ̀ ní à, ọmọ yìí tán bá máa wá pẹ̀lú ìlà tó wà lójú yìí, ọmọ agboolé báyìí báyìí ni. Ẹ rí ara àwọn ìwúlò ìlà kíkọ ní ilẹ̀ Yorùbá ní eléyìí. Ìlà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ẹ bá bi wọ́n láyé òde òní, ìlú wo ní ń kọlà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ò mọ̀. Níbi tí ara ìkọ́mọlédè wa ti sọnù nìyí, ara ẹwà èdè Yorùbá tó ti sọnù nìyí, ara àṣà ilẹ̀ Yorùbá tó ti sọnù, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òbí kò gbé àṣà àti ìṣe wa ní arugẹ. Fún ìdí èyí, ẹ̀yin aráalé, níbi tí màá ti dánu dúró ní eléyìí. Ìlà ìkejì, ẹ má gbàgbé, mo ní oríṣi ìlà méjì ló wà. A sọ nípa ìlà kíkọ sójú. Èwo ni ìlà kejì? Tá bá ní ká béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ, èwo ni ìlà kíkọ kejì? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ò mọ̀, ṣùgbọ́n eléyìí ó máa jẹ́ iṣẹ́ àgbéléṣe fún àwọn ọmọ àti ẹ̀yin òbí. Ẹ máa fi sí abẹ́ àtẹ̀jíṣẹ́ ìkànnì Ars Media, ẹ subscribe, kẹ́ wá fún mi ní oríṣi ìlà kíkọ kejì. Màá kà á. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ bá gbà, tó bá di ìgbà mìíràn, màá máa sọ oríṣi ìlà kejì fún yín. Fún ìgbà yìí, ẹ má bínú, ẹ̀yin aráalé, mo máa dánu dúró wàyí. Mo mọ̀ wípé ẹ̀ ń gbádùn ètò yìí, ṣùgbọ́n a ó máa pàdé ní ìgbà mìíràn lórí ètò yín, ètò wa, Akọ́mọlédè. Orúkọ mi ò yí padà, orúkọ mi ṣì wà bákan náà, Adélọ́dún ọmọ bíbí inú Ayẹni. Ẹ ṣé, ó dìgbà